Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkàròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn ẹgbẹ́ OPC nílẹ̀ yìí ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ò lọ́wọ́ sí wàhálà lẹ́yìn tó ń wáyé ní ìlú Ìkirè o. Àwọn ẹgbẹ́ lẹ́yìn tí a mọ̀ sí Amnesty International ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ọ̀dọ́ lẹ́yìn tó tó 40 níye ni wọ́n sì wà lọ́gbà ẹ̀wọ̀n káàkiri lẹ́yìn ọdún 2 tí EndSARS ti tẹnubẹ́po. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ti ráwọ́ tó àwọn mẹ́rin kan lẹ́yìn tí wọ́n jáde láti ṣe ìfẹ̀hónúhàn lórí ti EndSARS náà. Àwọn agbébọn mà ti kọ lẹ́tà ránṣẹ́ báyìí sí abúlé kan ní ìpínlẹ̀ Niger níbi tí wọ́n ti sọ pé àwọn ń bọ̀ lọ́gbọ̀n ọjọ́ lóṣù yìí. Nínú ìròyìn míì, ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà kan mà ti ń gbé ìbọn nínú fọ́nrán kan jẹ́ kó di mímọ̀ báyìí pé òun ṣetán láti pa àwọn ọmọ Biafra pẹ̀lú àwọn Boko Haram nílẹ̀ yìí. Ẹni tí ó jẹ́ adarí lórílẹ̀-èdè tí a mọ̀ sí Burkina Faso ni yóò gba oyè báyìí gẹ́gẹ́ bí ààrẹ tuntun níbẹ̀ o, ìyẹn nínú ìròyìn ilẹ̀ òkèrè. Bákan náà nínú ìròyìn ilẹ̀ òkèrè míì, ẹni tí a mọ̀ sí olóòtú àgbà lórílẹ̀-èdè Bìrìtìkó ìyẹn Liz Truss ló mà ti kọ̀wé fipò sílẹ̀ ńbẹ̀ o. Nínú ìròyìn aré ìdárayá, Salisu tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ lẹ́yìn tí ó jẹ́ torílẹ̀-èdè wa Nàìjíríà mà ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù lẹ́yìn tó tó bíi 18 léde báyìí tí wọ́n yóò máa wá kò pẹ̀lú ti orílẹ̀-èdè Tanzania láìpẹ́. Nínú ìròyìn aré ìdárayá míì, agbábọ́ọ̀lù kan lẹ́yìn tó gbá bọ́ọ̀lù fún ikọ̀ ti orílẹ̀-èdè wa Nàìjíríà ló mà ti ṣe ohun tẹ́nìkan ṣeré báyìí nípa gbígbá bọ́ọ̀lù púpọ̀ sáwọn o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ẹgbẹ́ OPC ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ò lọ́wọ́ sáwọn wàhálà léyìí tó ń ṣẹlẹ̀ lágbègbè Ìkirè ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹgbẹ́ léyìí tí a mọ̀ sí Oòduà People's Congress látọwọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ náà, ìyẹn Adédèjì Aládéṣàwẹ́, ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikú léyìí tí ó pa Òjó tí àwọn kan wá ń gbèpò yẹnu báyìí wípé àwọn kan ni àwọn pa Òjó náà léyìí tó yẹ pé ó ń da ìlú Ìkirè láàmú. Wọ́n pé àwọn ò mọ ohunkóhun nípa rẹ̀. Wọ́n pé lọ́ọ́lọ́ báyìí ọ̀rọ̀ náà ló ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá tí àwọn ọlọ́pàá sì ti jókòó ń bẹ̀rẹ̀ sí ní wo ọ̀rọ̀ náà dáadáa láti rí i pé wọ́n wá fìdí kókò ẹni tó pa Òjó náà o. Ọ̀gá àgbà náà wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé lóòótọ́ ni Òjó náà jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, bẹ́ẹ̀ sì rèé ni Òjó náà ti ń da àlàáfíà ìlú náà láàmú. Wọ́n pé àmọ́ àwọn ò mọ ohunkóhun nípa ọ̀rọ̀ náà o. Wọ́n pé ikú tó pa Òjó léyìí tó yà wọ́n yékéyéké òun náà ni wípé Òjó náà ni ó kọ́kọ́ pa ẹnìkan léyìí tí wọ́n tún mọ̀ sí Small o. Wọ́n pé onítọ̀hún tó mọ̀ sí Small náà ni ó kọ̀rọ̀ ń jẹ́ Sùnbọ̀ àtọ̀bàtẹ́lẹ̀ o, tí àwọn méjèèjì tó jẹ́ ọmọ lẹ́gbẹ̀ẹ́ òkùnkùn. Wọ́n pé Small náà gan ló tún jẹ́ ọmọ tó jẹ́ ti ọmọ OPC ní ìpínlẹ̀ náà tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n tó padà yọ kúrò bẹ́ẹ̀ ní yọ jìgá lẹ́yìn ìgbà tí wọ́n rí pé ó ní ìwà burúkú lọ́wọ́. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn níṣe ni ẹni tí ń jẹ́ Òjó náà padà lọ pa Small lẹ́yìn ìgbà tí wàhálà kan ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì o. Wọ́n ní pé ní ìgbà tó yá ni àwọn ikọ̀ lẹ́yìn tí ó jẹ́ ti Small náà padà lọ pa Òjó. Wọ́n pé ohun tó yà wọ́n nínú ọ̀rọ̀ náà rèé. Wọ́n wá ń bẹ àwọn tí ó jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun náà tó ń ti àwọn olùgbé agbègbè Ìkirè láti gbé ọ̀rọ̀ náà kúrò lẹ́nu wípé àwọn gan ni àwọn pa ẹni tó ń jẹ́ Òjó náà.
Látàrí bó ti ṣe ń da ìlú láàmú. Àwọn ẹgbẹ́ kan tí a mọ̀ sí Amnesty International ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ó kéré jù àwọn ọ̀dọ́ lè tó tó 40 níye ló mà ṣì wà lọ́gbà ẹ̀wọ̀n káàkiri nílẹ̀ wa Nàìjíríà lẹ́yìn ìgbà tí wọ́n mú wọn ní dèédé àkókò tí wọ́n jáde láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ní ọdún 2020 o. Tẹ́ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá bá ní dèédé àkókò tó jáde láti ṣe ìfẹ̀hónúhàn ní ọdún 2020 náà. Bákan náà, ìròyìn náà ló wá ń ṣàlàyé báyìí pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ náà, ìyẹn Hosea Ojigo, ló sọ̀rọ̀ jáde látọwọ́ ẹni tí ń ṣe Isa Sanusi tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ náà, ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní oṣù kẹwàá ọdún 2020 tí ọwọ́ ọlọ́pàá ti tó ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀dọ́ ló jẹ́ wípé wọn ò tí ì fi wọ́n lẹ̀ títí di àkókò yìí o. Wọ́n tẹ̀wájú pé bó tilẹ̀ jẹ́ wípé èèyàn 12 ló gbẹ̀mí mì ní ìlú Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó tó jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ fún àwọn, tó jẹ́ wípé ìjọba àpapọ̀ tó ń ti ìjọba ìpínlẹ̀ ìpínlẹ̀ ni wọ́n ti kọ̀ láti gbé ìgbésẹ̀ léyìí tó tọ́ àti èyí tó yẹ. Wọ́n pé bí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń sọ wípé àwọn kọ́ làwọn ṣiṣẹ́ náà, bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá náà yọwọ́ wọn kúrò níbẹ̀ o. Wọ́n pé kìíní ọ̀hún wá ń dàbí ẹni ń da omi nù sí inú ìgbá. Ọ̀rọ̀ náà ló wá tẹ̀wájú báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lẹ́yìn tí ó jẹ́ ọ̀dọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n sì wà lọ́gbà ẹ̀wọ̀n láì gbọ́n wọn lọ sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ náà o. Nínú ìròyìn míì, iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ti padà rọ́wọ́ tó mẹ́rin nínú àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn ní Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó. Tẹ́ bá gbàgbé, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ léyìí tó ṣẹ̀ lọ́dún 2 sẹ́yìn, òun gan ló wá ń padà ń fà báyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ fi wá ń bọ̀ta láti ṣe ìrántí ìṣẹ̀lẹ̀ léyìí tó ṣẹ̀ ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020. A gbọ́ pé lónìí gangan ni àwọn ọ̀dọ́ lọ́pọ̀lọpọ̀ jáde ní yanturu láti bọ́ta láti ṣe ìrántí ohun tó ṣẹlẹ̀ náà, ṣùgbọ́n tí àwọn ọlọ́pàá padà fọwọ́ òfin mú mẹ́rin nínú àwọn ọ̀dọ́ náà o. Ìròyìn náà ló wá tẹ̀wájú báyìí pé kódà ọ̀kan lára àwọn tó jẹ́ òǹkọ̀ròyìn léyìí tó wà níbẹ̀ ni wọ́n ti lù bí ẹni máa kú. Fọ́nrán kan ti léde báyìí lẹ́yìn tí ó ń ṣe àfihàn bí ọmọ ológun kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe ń mú ìbọn yọ kúrò nínú ọ̀rá níbi tó ti ń sọ wípé òun ti ṣetán báyìí láti pa àwọn ọmọ Biafra ní ìpakúpa bẹ́ẹ̀ pẹ̀lú àwọn Boko Haram. A gbọ́ wípé fọ́nrán náà ló jáde lónìí gangan lẹ́yìn tí ó ń ṣe àfihàn bí ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà kan tó ti ṣe mú ìbọn kan lẹ́yìn tó jẹ́ AK-47 níbi tí ó ti ń sọ wípé òun ṣetán báyìí láti pa àwọn ọmọ Biafra pẹ̀lú àwọn Boko Haram lẹ́yìn tí ó ń bá ilẹ̀ yìí jà o. Ó tẹ̀wájú báyìí wípé òun ti ṣetán láti rí wípé òun ṣe iṣẹ́ lẹ́yìn tí àwọn ọ̀gá òun tí wọ́n ràn òun. Àmọ́ àwọn ọmọ tí ẹ pé wọ́n wá láti apá gúúsù oòrùn nílẹ̀ wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí wípé bí wọ́n ti ẹ̀ pa àwọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, èyí ti fi hàn wípé iléeṣẹ́ ológun náà ní dèédé àkókò tó máa ń wá láti wá ṣe ìkọlù sí àwọn agbègbè tó ń ta àwọn ìpínlẹ̀ léyìí tó ń bẹ lápá gúúsù oòrùn nílẹ̀ yìí ló ṣe àfihàn wípé lóòótọ́ ló jẹ́ wípé àwọn tó ń bẹ lókè lọ́rùn wọn lóòótọ́ o. Wọ́n wá tẹ̀wájú báyìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ léyìí táwọn èèyàn ń sọ pé kíní ọ̀hún kò bójúmu. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ọ̀gágun kan lẹ́yìn tó jẹ́ wípé ó ti gbàgbára báyìí lọ́wọ́ ẹni tí ó jẹ́ ọ̀gágun pẹ̀lú ààrẹ lórílẹ̀‐èdè Burkina Faso lẹ́yìn tí a mọ̀ sí Ibrahim Traoré, tí ọjọ́ orí rẹ̀ ò ju ọmọ ọdún 34 lọ, ló jẹ́ wípé wọn yóò ṣe ìbúra fún báyìí gẹ́gẹ́ bí ààrẹ fìdí ẹ́ lórílẹ̀‐èdè Burkina Faso. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀gágun náà ló jẹ́ pé ó gba ìjọba lóṣù bíi 2 sẹ́yìn lọ́wọ́ ẹni tí ó jẹ́ olórí bẹ́ẹ̀ tó ń ti ààrẹ níbẹ̀ o. A gbọ́ wípé ó gba ìjọba náà lọ́wọ́ ọ̀gágun kan léyìí tó yẹ pé ìyẹn ń gbìyànjú láti rí wípé òun náà dá ìgbà padà síbẹ̀ o. A gbọ́ wípé ọwọ́ ọ̀gágun ló ti gbàgbára, òun náà ni a mọ̀ sí Paul Henry léyìí tó jẹ́ ti orílẹ̀-èdè náà o. A gbọ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ikọ̀ kan léyìí tí ó ń rí sí òfin lórílẹ̀-èdè náà ti wá kéde báyìí pé àwọn ti ṣetán láti rí pé àwọn fi ẹni tí ń ṣe Ibrahim Traoré náà ṣe olórí lórílẹ̀-èdè náà.
Nínú ìròyìn ilẹ̀ òkèèrè míì, ẹni tí ń ṣe olóòtú fórílẹ̀-èdè United Kingdom, ìyẹn Liz Truss, ni ó ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ báyìí gẹ́gẹ́ bí olóòtú lórílẹ̀-èdè náà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe Liz Truss náà ló jẹ́ wípé ó padà bọ́ sípò gẹ́gẹ́ bí olóòtú orílẹ̀-èdè náà lẹ́yìn ìgbà tí ó na ẹnì kejì rẹ̀ ní pẹ̀lú kíní tó pọ̀ púpọ̀ púpọ̀ o. Àgbọ́ wípé ohun tí ó fún ẹnì kejì rẹ̀ òun ló tó bíi 90 níye. Ìròyìn wá tẹ̀wájú báyìí wípé ọ̀gá àgbà náà tá a mọ̀ sí Liz Truss ló padà kọ̀wé fipò sílẹ̀ lẹ́yìn wàhálà tó ń ti lọ́gbọ́lọ́gbọ́ lẹ́yìn tó ń ṣẹ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Bìrìtìkó náà o. Nínú ìròyìn aré ìdárayá, àwọn ikọ̀ lẹ́yìn tó jẹ́ ti Salisu ló ti padà forúkọ wọn léde báyìí tí wọn yóò máa gbá bọ́ọ̀lù pẹ̀lú torílẹ̀-èdè Tanzania o. Ìròyìn ti léde pé báyìí wípé akọ́nimọ̀ọ́gbá ìyẹn Salisu Yusuf ló ti padà forúkọ àwọn tó jẹ́ agbábọ́ọ̀lù bíi 18 léde báyìí lẹ́yìn tí wọn yóò máa wà kó gbá bọ́ọ̀lù pẹ̀lú ti àwọn ikọ̀ ti Tanzania nínú ìdíje CAF tí tẹ́yìn tí ọjọ́ orí àwọn agbábọ́ọ̀lù náà ojú 23 lọ. Àgbọ́ báyìí wípé àwọn agbábọ́ọ̀lù náà lẹ́yìn tí wọ́n forúkọ wọn léde òun náà ní Success Mákànjúọlá, Promise David, Adéyẹmọ Emmanuel pẹ̀lú àwọn míì o. Nínú ìròyìn aré ìdárayá míì, agbábọ́ọ̀lù kan torílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn tó ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ míì ló mà ṣeé ṣe kí Jose Peseiro pè báyìí láti máa rí gbá bọ́ọ̀lù fórílẹ̀-èdè wa Nàìjíríà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe Jose Peseiro tí ń ṣe ọ̀gá àgbà fún akọ́nimọ̀ọ́gbá lórílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun sì fi ààyè sílẹ̀ fún àwọn agbábọ́ọ̀lù gbábọ́ọ̀lù léyìí tí ń gbá bọ́ọ̀lù lórílẹ̀-èdè wa Nàìjíríà tí sì ń gbá bọ́ọ̀lù lókè òkun láti wá gbá bọ́ọ̀lù nílẹ̀ yìí padà o. Ó tẹ̀wájú wípé bó tilẹ̀ jẹ́ wípé wọ́n padà na torílẹ̀-èdè wa Nàìjíríà lámì 2-1 ní ìgbà tí wọ́n ń gbá bọ́ọ̀lù pẹ̀lú ti Algeria, ó lóun sì fàyè sílẹ̀ o. Àmọ́ agbábọ́ọ̀lù kan tá a mọ̀ sí Paul Onuachu ló mà jẹ́ wípé ó ti padà ṣe nǹkan báyìí léyìí tẹ́ pé ó lè púpọ̀ o. Àgbọ̀ pé agbábọ́ọ̀lù náà ló gbá bọ́ọ̀lù bíi 6 sáwọn lẹ́mẹ̀rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ rẹ̀ kan léyìí tó ń gbá bọ́ọ̀lù fún. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ẹgbẹ́ OPC ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ò lọ́wọ́ sí wàhálà léyìí tó ń ṣẹ̀ ní ìlú Ìkirè ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àjọ Amnesty International ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ọ̀dọ́ léyìí tó tó 40 níye ni wọ́n sì wà ní ọgbà ẹ̀wọ̀n lẹ́yìn ìgbà tí EndSARS ti tẹnubọ̀pọ̀ tán lọ́dún 2 sẹ́yìn. Iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó àwọn ọ̀dọ́ bíi mẹ́rin lẹ́yìn tí wọ́n jáde ṣe ìfẹ̀hónúhàn ṣe ìrántí EndSARS lẹ́yìn tó wáyé lọ́dún 2 sẹ́yìn o. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àmọ́ wá fún wípé olóòtú torílẹ̀-èdè Bìrìtìkó ti padà kọ̀wé fipò sílẹ̀ o. Nínú ìròyìn aré ìdárayá, àmọ́ wá fún yín bákan náà wípé akọ́nimọ̀ọ́gbá Salisu ti forúkọ àwọn agbábọ́ọ̀lù léyìí tó tó bíi 18 síta léyìí tí wọn yóò máa wà kó gbábọ́ọ̀lù ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ pẹ̀lú ti Tanzania o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá tún máa fúri tòun tayọ̀ pàdé, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.